Ojúmọ́ ire lórúkọ Ọlọ́run láàyè. Òní ọjọ́ 10 oṣù kẹta ọdún 2023 tí í ṣe ọjọ́ Ẹtì. À ń wo ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́, ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́. A ó máa kà láti inú ìwé Léfítíkù orí 27 ẹsẹ̀ 1 la ó ti gbé e. Ṣùgbọ́n ṣáájú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, ìwọ ni ọ̀rọ̀ ìjìnlẹ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ rẹ Ọlọ́run fi hàn wá lówùúrọ̀ yìí.
Àmín.
Fi òye ọ̀rọ̀ rẹ fi yé wa.
Àmín.
Kí ọkàn tó bá gbọ́ kó di alábùkún fún.
Àmín.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ènìyàn kan bá jẹ́ ẹ̀jẹ́ pàtàkì kan, kí àwọn ènìyàn náà kí ó jẹ́ ti Olúwa gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀. Ìdíyelé rẹ̀ fún ọkùnrin yóò sì jẹ́ láti ẹni 20 ọdún lọ títí di 60 ọdún. Ìdíyelé rẹ̀ yóò sì jẹ́ 50 ṣẹ́kẹ́lì fàdákà gẹ́gẹ́ bí ṣẹ́kẹ́lì ibi mímọ́. Bí òun bá sì ṣe obìnrin, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ kí ó jẹ́ 30 ṣẹ́kẹ́lì. Bí ó bá sì ṣe pé láti ọmọ ọdún 5 lọ títí di ẹni 20 ọdún, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ kí ó jẹ́ 20 ṣẹ́kẹ́lì fún ọkùnrin àti fún obìnrin ṣẹ́kẹ́lì 10. Bí ó bá sì ṣe pé láti ọmọ oṣù 1 lọ títí di ọmọ ọdún 5, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ fún ọkùnrin kí ó jẹ́ ṣékélì fàdákà 5 àti fún obìnrin ìdíyelé rẹ̀ kí ó jẹ́ ṣékélì fàdákà 3. Bí ó bá sì ṣe láti ẹnu 60 ọdún lọ tàbí jù bẹ́ẹ̀ lọ, bí ó bá jẹ́ ọkùnrin, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ kí ó jẹ́ ṣékélì 15 àti fún obìnrin ṣẹ́kẹ́lì 10. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. À ń wo ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́. Ọ̀rọ̀ ẹnu wọn ní ẹyin ní ohùn. Bàbá àlùfáà, kí là ń pè ní ọ̀rọ̀ ẹnu?
Ọ̀rọ̀ ẹnu túmọ̀ sí ohùn tí a fọ̀ jáde yálà fún rere àbí fún ibi.
Ó dà pé ọ̀rọ̀ ẹnu tí à ń fọ́ tó jẹ́ ohun tá à ń fọ́ jáde yìí, ó ń wá láti abẹ́ èrò kan tàbí òmíràn nínú ènìyàn. Ó dáa, kí ni ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́, bóyá sí ara wa tàbí sí àwùjọ wa?
Ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́, kí a tẹ̀ tó sọ nípa ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́, ìgbàgbọ́ ó jẹ́ ohun tí ó gbòòrò. Ó lè jẹ́ ìgbàgbọ́ nínú Ọlọ́run tàbí ìgbàgbọ́ nínú Ọlọ́run mìíràn. So ìgbàgbọ́ nínú Jésù Kristi òun là ń sọ nípa rẹ̀ lónìí. Ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ ó gbọ́dọ̀ jẹ́ ohun tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ òun ló máa mú ènìyàn láti sọ ọ̀rọ̀ náà jáde. Ọ̀rọ̀ onígbàgbọ́ túmọ̀ sí ọ̀rọ̀ ìrètí nígbà tí kò sí ìrètí. Ó jẹ́ ọ̀rọ̀ ayọ̀ nígbà tí ìbànújẹ́ bá wà. Ó jẹ́ ọ̀rọ̀ ìdáǹdè nígbà táwọn èèyàn bá wà nínú ìdè.
Ẹ rí i pé níbi tá à ń yẹ̀wò yìí, à ń wo ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ lábẹ́ ẹ̀jẹ̀ jíjẹ́. Ó dáa, kí la lè pè ní ìdí tá a fi ń jẹ́ ẹ̀jẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́?
Ìdí tí a fi ń jẹ́ ẹ̀jẹ́ òun ni pé tí ènìyàn bá nílò nǹkan tí kò tíì rí gbà tó wá jẹ́ ẹ̀jẹ́ fún Ọlọ́run, ó ṣe dandan fún ẹrú ẹni bẹ́ẹ̀ láti san ẹ̀jẹ́ rẹ̀. Ìdí tí a fi ń jẹ̀jẹ́ òun ni pé ká lè rí nǹkan tó tóbi gbà lọ́wọ́ Ọlọ́run.
Ṣe ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ lábẹ́ ẹ̀jẹ̀ jíjẹ́, ó jẹ́ ohun tí à ń ṣe, ó jẹ́ ohun ìfohùnṣọ̀kan láàrin àwa àti Ọlọ́run, èyí tí a gbúdọ̀ mú ṣẹ ní àkókò. Ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ ó gbúdọ̀ jẹ́ tí ó fi ògo fún Ọlọ́run. Onígbàgbọ́ tó ń ṣépè, onígbàgbọ́ wọ́n sọ pé ẹnìkan lọ sójú ogun, wọ́n ló pa ọmọ ogun 100, ó ní rọ́nà pamọ́ òun. Ìgbà tó délé, ẹ̀ẹ̀kan tó gbẹ́sẹ̀ sókè tó gbẹ́sẹ̀ sílẹ̀, ọmọ adìyẹ 50 ló kú. Wọ́n ní tójú ò bá tó togun, ojú tó ti lé. Ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ gbúdọ̀ fi ògo fún Kristi. Ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ gbúdọ̀ pe àwọn aṣáko wá sílé. Bẹ́ẹ̀ lòmíì, wọ́n lẹ́lòmíì ń ṣépè. Ìgbà tí ó tún sọ, ó ní ta ló sọ bẹ́ẹ̀? Ó ní báyìí ní òrìfẹ́ tó sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ kọ́ nìyẹn. Èmi àti ẹ̀yin gẹ́gẹ́ bí onígbàgbọ́, ọ̀rọ̀ ẹnu wa gbọ́dọ̀ fi ògo fún Kristi. Ó gbọ́dọ̀ gbé Kristi, ó gbọ́dọ̀ gbé sínú ayé àwọn tí ò ní Jésù. Ó gbọ́dọ̀ fi ìhìn rere hàn ní, kì í ṣe ọ̀rọ̀ ẹnu tí ó máa mú kí ìjọba Sátánì kó gbilẹ̀ sí. Bí a bá rí i lónìí, nítorí ọ̀rọ̀ ẹnu, ilé mi ti dàrú. Torí ọ̀rọ̀ ẹnu tí òbí mi sọ sí ọmọ, ayé ọmọ mi ti bàjẹ́. Torí ọ̀rọ̀ ẹnu tí àlùfáà sọ sí ẹlòmíì, ìbànújẹ́ ti bá a. Àti ẹ̀rí gbọ́ ẹtì ẹnìkan tán ló fi ó rán ọmọ ẹ̀ níṣẹ́, ọmọ wa pẹ́ dé. Ìgbà tó mọ́ tún dé, ó tún sọ owó nù. Ó wá ní owó dà, ọmọ ti sọ owó nù, ó tún pẹ́ dé. Wọ́n ló sọ pé àbíṣe ló ya wèrè ni, ojú ẹsẹ̀ lọmọ náà sì ya wèrè. Lórúkọ Jésù, a ò ní fọ́ra wa ṣe ara wa.
Àmín.
Kí ni ọ̀rọ̀ ẹnu rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́? Èpè ní ọ̀rọ̀ ẹlòmíì.
Àbírọ́.
Irọ́ lọ̀rọ̀ ẹnu ẹlòmíì. In fact, èrò ibi, èrò ikú lọ̀rọ̀ ẹnu ẹlòmíì. Wọ́n ní bẹ́ẹ̀ lòmíì bá kíyàn láàárọ̀, ká tó dá lóhùn, ká ṣe kíni, ká kọ́ lọ wò taná. Àlùfáà, kí lọ̀rọ̀ ẹnu rẹ láàárọ̀ yìí? Àlùfáà mi yóò gorí àga wàásù, àsán irọ́ ni. Ẹlòmíì yóò máa sọ̀rọ̀ ní gbogbo ibi, irọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Lónìí, bó o ṣe ń jáde lọ, yẹ ọ̀rọ̀ ẹnu rẹ wò, yẹ ayé rẹ wò. Kí ni ó ń ti ẹnu mi jáde gẹ́gẹ́ bí onígbàgbọ́? Ohun tí Ọlọ́run fẹ́ kó ti ẹnu wa jáde ní ọ̀rọ̀ ògo, ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ àlàáfíà. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Kí lẹ rí sí, bàbá?
A tún gbọ́dọ̀ mọ̀ pé agbára ń bẹ nínú ọ̀rọ̀ wa. Agbára ikú àti ìyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ó wà nínú ayé wa. So ọ̀rọ̀ ìgbàgbọ́ ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa múyàn lọ́kàn lé. Àwọn tó bá ti sọ̀rètí nù, gẹ́gẹ́ bí onígbàgbọ́, tá a bá ń sọ̀rọ̀ fún wọn, ó gbọ́dọ̀ mú ìlérí, Ó gbọ́dọ̀ mú ọkàn wọn le, kó dá ìrètí fún ẹni tí ìrètí rẹ̀ ti pin.
le.
Ní àkókò Lẹ́ǹtì yìí, a gbọ́dọ̀ ṣọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, ní pàtàkì jùlọ nígbà tí a bá ń bínú. Àwọn ọ̀rọ̀ míì wà tó pé kò lè jáde àfìgbà tí ìbínú bá dé.
Wọ́n ní ìbínú ò mọ̀ pé olówó òun kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ká má bínú. Ẹlòmíì á bínú, á bínú, ó sì pẹ̀lú lórí gbàgbọ́.
Kò tẹ̀ sígbà tá a bá tiẹ̀ bínú, Bíbélì sọ pé ká bínú ṣùgbọ́n ká má ṣe ṣẹ̀. Nígbà tí ìbínú bá dé, a gbọ́dọ̀ kóra wa ní ìjánu ní àkókò Lẹ́ǹtì kí a má bàa ṣì sọ. Olúwa nínú àánú rẹ̀ á dì wá mú o.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a ti dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ yìí, èyí tá a ti gbọ́ lónìí. Ọkàn ìgbàṣe tí a ó fi ṣe bó o ṣe fẹ́, tí a ó sì fi jẹ́ olùṣẹ́ Ọlọ́run, yọ̀ǹda fún wa.
Àmín.
Bí a ṣe ń lọ sínú iṣẹ́ wa lónìí, orí ọ̀fẹ́ rẹ̀ jẹ́ ó máa bá a lọ.
Àmín.
Má jẹ́ á kó ibi lọ́nà.
Àmín.
Má jẹ́ á ṣèṣì.
Àmín.
Ogun ìbànújẹ́ má jẹ́ ó jẹ́ ìpín wa.
Àmín.
Nígbà tí a ó parí ọjọ́ òní, jẹ́ á fi ayọ̀ wá dúró pẹ́ lọ́wọ́ rẹ.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọ̀rẹ́ mi, bó ṣe lọ lónìí, rántí láti fi ọ̀rọ̀ Ọlọ́run yìí ránṣẹ́ sí ó kéré tán èèyàn 10. Mo sì gbàdúrà oore ìlọ́po ìlọ́po àtẹ̀wọ́ náà lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí ọjọ́ òní yóò sọ rere nípa tiẹ̀ o.
Àmín.
Ó sì rí àánú gbà ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti Ẹ̀mọ́ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Ní àlàáfíà fún ọ.